Àjànàkú ṣubú, erin ò lè ń dé. Àjànàkú ṣubú, erin ò lè ń dé o. Àjànàkú ṣubú, erin ò lè ń dé. Àjànàkú ṣubú, erin ò lè ń dé o. Prince Adé.
Bàbá máa sinmi lọ, oníṣà ìsinmi lọ, Olúwa ló pè ọ́, ó sinmi lọ. Bàbá máa sinmi lọ, oníṣà ìsinmi lọ, Olúwa ló pè ọ́, ó sinmi lọ.
Crown Prince Stephen Adéòtí Adéoyè, Olómù of Òmù-Àrán nílùú Kwara, àwa ò ní gbàgbé rẹ̀ o, bàbá wa.
Bàbá máa sinmi lọ, oníṣà ìsinmi lọ, Olúwa ló pè ọ́, ó sinmi lọ. Bàbá máa sinmi lọ, oníṣà ìsinmi lọ, Olúwa ló pè ọ́, ó sinmi lọ.
Ó sùn nínú Jésù Kristi.
Bẹ́ẹ̀ni.
On the 8th of July
Bẹ́ẹ̀ni.
2020.
Òtítọ́ ni.
At the age of 93.
Bẹ́ẹ̀ni o.
Òun wá kó lọ o, òun wá kó lọ. Àní kò wá kó lọ o, ṣùgbọ́n bàbá rẹ̀ ló pè ó.
Bàbá máa sinmi lọ, oníṣà ìsinmi lọ, Olúwa ló pè ọ́, ó sinmi lọ.
Daddy, rest well o, grandpa rest well o, great grandpa rest well o, in the Lord your God. We are your children and your children's children and the entire royal family. King Abegunde, the Olomu of Omu-Aran, miss you, miss you.
Bàbá máa sinmi lọ, oníṣà ìsinmi lọ, Olúwa ló pè ọ́, ó sinmi lọ.
We thank God for using you, Daddy, to service your generation in a profound way. Daddy, rest well, oh. We all miss you, oh. We all love you, oh.
Súre, Àkọ́gbé súre.
Súre o, súre o, Súre o.
Àkọ́gbé súre. Súre.
Ọmọ adùn kan jẹ méjì, Ọmọ aróyin kólé, Ọmọ ọlọ́rọ̀ alágogo, ọmọọba olómù apẹran, súre o.
Àkọ́gbé súre. Súre. Àkọ́gbé súre.
Súre o.
Súre. Àkọ́gbé súre.
Gbogbo ọmọ ló ṣe dárò rẹ o.
Súre. Àkọ́gbé súre.
Princess Mrs Dúpẹ́ Júmọ́ Adéoyè Akíntàn o.
Àkọ́gbé súre.
Prince David Adé Adéoyè.
Súre.
Ó ní oṣù rè.
Àkọ́gbé súre.
Prince Charles Kọ́láwọlé Abídóyè Adéoyè. Ó ń kí ọ o.
Àkọ́gbé súre.
Princess Mrs Adéníkẹ́ Adéoyè Bùkóyè.
Àkọ́gbé súre.
Princess Mrs Fọláṣadé Adéoyè.
Súre.
Ìlẹ̀gbẹ̀dìọ́.
Àkọ́gbé súre.
Princess Mrs Abiodun Abímbọ́lá Adéoyè Àjíbóyè.
Àkọ́gbé súre.
Princess Mrs Táyé Ọmọ́tọ́lá Adéoyè Bámgbóyè.
Àkọ́gbé súre.
Prince Prof Moses Adéyínká Adéoyè.
Àkọ́gbé súre.
Princess Mrs Olúwatóyìn Abíọ́lá Adéoyè. Olówó làgbà o.
Àkọ́gbé súre.
Sùúrè bàbá o.
Súre. Àkọ́gbé súre.
Princess Ọlọ́wà níyọ̀ Tèmítọ́pẹ́ Adéoyè. Ó sọ pé ó dàbọ̀ o.
Àkọ́gbé súre.
Prince Adémúyìwá Ọpẹ́yẹmí Adéoyè. Ó sọ pé ó súre o.
Àkọ́gbé súre.
Ikú.
Abiri o.
Akọ̀gbẹ́ sùúrẹ́.
Ikú pabiri abiri rọrùn o.
Sùúrẹ́. Akọ̀gbẹ́ sùúrẹ́.
Gbogbo ẹbí ló ṣe dárò rẹ o, bàbá o.
Akọ̀gbẹ́ sùúrẹ́.
Princess Dr. Ẹniọlá Abídòyè. Òkú bọ́dẹ̀dẹ̀ o.
Akọ̀gbẹ́ sùúrẹ́.
Ó sọ pé kó o súre o, bàbá o.
Sùúrẹ́. Akọ̀gbẹ́ sùúrẹ́.
Pásítọ̀ Mọ́ní ìyàwó tóyè bá ń tóyè ó ní oṣù rẹ o.
Akọ̀gbẹ́ sùúrẹ́.
Samuel ìyàwó tóyè bá ń tóyè ní oṣù rẹ o. Bàbá mi o.
Akọ̀gbẹ́ sùúrẹ́.
Prince Gabriel Fúnṣọ́ Adéoyè àbúrò rẹ̀ ní oṣù.
Akọ̀gbẹ́ sùúrẹ́.
Prince Ọláwùmí Oyèdélé Adéoyè ní oṣù àbúrò rẹ̀ ní oṣù.
Akọ̀gbẹ́ sùúrẹ́.
Princess Maria Ọlálópé Adéoyè ní ìkíyẹ̀ òkú máa dúró.
Akọ̀gbẹ́ sùúrẹ́.
Àwọn tóyè bá ń gbòye.
Sùúrẹ́.
Òmù àrán o.
Akọ̀gbẹ́ sùúrẹ́.
Àbúrò rẹ̀ ó ní pé kó sùúrẹ́ o.
Sùúrẹ́. Akọ̀gbẹ́ sùúrẹ́.
Prince Bishop Most Reverend Samuel Adébílà Bídóyè.
Akọ̀gbẹ́ sùúrẹ́.
Ẹ̀gbọ́n rẹ̀ ní kó sùn o.
Sùúrẹ́. Akọ̀gbẹ́ sùúrẹ́.
Bàbá Ládùúrà, the spiritual father chairman, Cherubim and Seraphim, Movement Church Worldwide. Ayọ̀ ni ó ní kó sùn o.
Akọ̀gbẹ́ sùúrẹ́.
Ó sùn rẹ̀ o.
Sùúrẹ́. Akọ̀gbẹ́ sùúrẹ́.
Ikú pàbírí abírí ti kú, ikú pàbírí abírí rọrùn o. Ìpàdé tún dojú àlá. Ọ̀run rere bàbá onínú rẹ̀.